Àwọn sàhábà ga púpọ̀. Ipò tí wọ́n wà, ipò sufara'ul Islam, ambassador Islam ni wọ́n. Sẹ́mi pé ọ̀dọ̀ wọn la gbà ma al-Qur'an, ọ̀dọ̀ wọn la gbà ma sunna Anabi wa Muhammad sallallahu alayhi wa alihi wa sallam. Àwọn ahlu sunnati wal jama'a wọn ni at-ta'nu fi an-naqlati ta'nun fil manqul. Tẹ́ bá ti lè bẹnu àtẹ́lu ẹni tó gba ọ̀rọ̀ wá, ẹ ti ṣáájú bẹnu àtẹ́lu ẹni tó gbà wá. Mo rò pé yé wa. Tí ẹnu ẹ tó bá ti gba kó o máa bú sàbí, tó bá ti gba kó o máa ya sàbí balẹ̀, ó ti ya alukurani balẹ̀, ó ti ya sunna Anabi wa Muhammad sallallahu alayhi wa sallam balẹ̀, èèyàn burúkú rádaràda ni ọ wàláhì. Nítorí pé pẹ̀lú nǹkan tí wọ́n ń ṣe ń kò fẹ́ kún kankan mọ́nú Islam. Torí pé wọ́n ń pè àwọn eléyàn ní athawabit ad-diniya, àwọn nǹkan tó fẹsẹ̀ rinlẹ̀ gidigidi nínú ẹ̀sìn tí ò ṣe tì wọ̀. Tí wọ́n bá wá gbìyànjú láti tì wó, yọ dàwó lágbọ̀n ọ̀dọ̀ tiẹ̀ ni o, kò lè dàwó lágbọ̀n ọ̀dọ̀ àlùmà. A wá bẹ̀rẹ̀ sí ní ṣe iyèméjì nípa Islam rẹ̀ pé a ẹni tó gba alukurani wá fún alátọ̀dọ̀ ànábì ò léèyàn rádaràda pálapàla ránunránun ni. Ọ̀dà kurani tó wá gbà wá látọ̀dọ̀ ànábì náà ńkọ́ o, sẹ́wọ̀n pé ó gbà fura. Ó ṣeé ṣe kákànjí lọ́la kó sọ pé àyà yìí gan àlè gbà wọlé, torí ẹni tó gbà wá ibáwọn sábì náà. Àìmọye àdìsí gan kí ni ń jẹ́ bẹ́ẹ̀, torí káwọn sábà tó gbà wá náà ó ti ya wọn balẹ̀. Òdodo alùsùnà orí wọn pé púpọ̀ o, orí wọn pé púpọ̀. Ẹ̀rí àwọn máa ń dásà pé orí tiwa pé, àpòrí tí inú pé o, àmọ́ orí tiwa pé ju tẹlómi lọ. Bẹ́ẹ̀ lálùsùnà rí. Wàláhì tẹ bá rí òfin tí alùsùnà máa fi ń lélẹ̀ késeré. Ẹni tó fẹ́ sọ̀rọ̀ mọ́ ọ yàtọ̀ sẹ́ni tó fẹ́ sọ rubbish. Ṣe bẹ́ẹ̀ kọ́ la wá kọ́ yín lónìí sẹ́yìn mọ etí ràtà kàkà tó máa sọ̀rọ̀ lónìí. Tó bá yẹ kó àwọn afẹnuwa rọ́ọ̀fù ni, a bùkátà láti kàn kankan, a sì sọ̀rọ̀ 10 hours, a nífi kan pè kan, kálukọ́ gba tiẹ̀ lọ́lé. Ẹni tó bá fẹ́ fẹnuwa rọ́ọ̀fù kò bùkátà research. Àmọ́ ẹni tó fẹ́ sọ̀rọ̀ òdodo òun bùkátà research, kó má parọ́ mọ́ Ọlọ́run, kó má parọ́ mọ́ Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, kó má bàa wọ jahannama rọrùn. Àwa wí tí ẹnìkan sọ̀sọ̀kúsọ ń wéwèé kówèé, àwọn kan sọ Allahu Akbar, abẹ́rẹ́ rí nǹkan mẹ́ Allahu Akbar pẹ̀lú yín tún sẹ́kù láyé aláìdákàmà. A'udhu billahi minash shaitani rajim. Àwọn sàhábà ẹni tó bá dẹnu dé wọn kó wọn máa bà wọn jẹ́, ó ti dẹnu dé wọ, ó ti dẹnu dé wọ, ó lè gbádùn mà, wàláhì ó lè gbádùn mà. Sàhábì méjì ní ń jà, sàhábì àti sàhábì ní ń jà. Ẹnìkan jẹ́ Abdulrahman ibn Auf, àgbà gidigidigidigidi nínú àwọn sàhábà, nínú àwọn àkọ́kọ́ tó kọ́ gba Islam. Ó nìkan ni ló sì ṣẹlẹ̀ rí láyé yìí ipa anabi wa tó lẹ́yìn rẹ̀ ṣe sọláàtì, tí ó ti torí pé òun mọ̀ pé anabi ti wà lẹ́yìn òun kọ́ wa já sọláàtì pé kánabi ọ̀bọ wájú, anabi sì parí rẹ̀ lẹ́yìn rẹ̀. Nígbà tí anabi tí ìmáàmù sálámà tán, rákà tó ti bọ́ mọ́ anabi lọ, anabi tún ṣe. Abdulrahman ibn Auf radiyallahu anhu. Ó ní sàábí ńlá tẹ̀ ń gbọ́ yẹn, nígbà tí anabi sallallahu alayhi wa sallam tó so sàábí àti sàábí pọ̀ wípé kí wọ́n máa jọ́ ọmọ ẹ̀yà ara wọn, ẹni tó wá láti Maka àti ẹni tó wà ní Madina, anabi ní kí wọ́n di ọmọ ẹ̀yà ara wọn, so that ẹni tó ní yóò fi máa ran ẹni tí ò ní lọ́wọ́. Òun ni anabi sọ ẹnìkan papọ̀ mọ́ nínú àwọn Ansar, bàbá tí òun á sọ pé ìyàwó méjì mo ní, mo ṣetán láti kọ̀ọ̀kan fún ọ, dúkìá mi ni mo dá méjì kó kàn bẹ̀. Abdulrahman ibn Auf yẹn ló wá sọ pé Ọlọ́run bá fi àlùbáríkà sí ìyàwó àti dúkìá rẹ̀, ọ̀nà ọjà ní kẹ́ júwèé fèmí. Wọ́n fẹ́ dé jàǹkara, mi náà fẹ́ máa tajà. Ọlọ́run padà wá fún Abdulrahman ibn Auf ní owó tó kọjá sísọ. Ẹ rí, táwọn bá ń fẹ́ kí ẹ̀sìn Islam kó yí àwọn èèyàn dáadáa láwùjọ wa, Lọ́nà tó ṣe pé gbogbo ẹni tí ó mọ àwọn ara rẹ̀ yó mọ àwọn ara rẹ̀. Gbogbo ẹ̀yin tẹ́ bá mọ̀ nípa ẹ̀sìn Islam, ẹ gbọ́dọ̀ fi sínú àwọn kútúbà tẹ́ máa ṣe lọ́jọ́ Jumu'ah ọ̀rọ̀ nípa àwọn sàhábà. Ẹ máa mú sàhábà kọ̀ọ̀kan kẹ́ máa yànnàná wọn, bí ká bẹ̀rẹ̀ pẹ̀lú Abubakar, torí pé ẹni tẹ́ ẹ bá mọ̀ nípa rẹ̀ gẹ́gẹ́ bí mo ṣe bẹ̀rẹ̀ ọ̀rọ̀, ẹ ní mọ iyì rẹ̀, wàláhì ẹ ní mọ iyì rẹ̀. Ṣé ẹ bí àwọn bàbá wa wá làwọn sàhábà ni? Àwọn bàbá wa àti sàhábà, sàhábà ọ̀gá kọjá bí kíáfù. Torí di eléyìí, Abdulrahman ibn Auf radiyallahu anhu, òun nìjà papọ̀ pẹ̀lú Khalid ibn al-Walid. Khalid ibn al-Walid òun bẹ nínú àwọn ẹni tá a máa ń pè ní Muslimatul Fath, nínú àwọn tó gbẹ̀sìn Islam lẹ́yìn ìgbà tó Ọlọ́run bá fún ànábì ní ṣẹ́gun lórí ará Mẹ́kà ọdún kẹjọ lẹ́yìn hijra. Àwọn eléyìí látijọ́ àkọ́kọ́ nínú Islam làwọn ti gba Islam. Sẹ́yìn mọ̀ pé n ti ń bẹ láàrin gímú sí ìpàkọ́ ó jìnnà o. Lóòótọ́ Islam kò pé seniority wà. Tí wọ́n bá gba Islam lónìí pẹ̀lẹ́ni tó ti gbà tipẹ́, àpẹ̀ ti dọ́mọ ẹ̀yà. Ọlọ́run ẹlẹ́dàá wa ó lè ṣàánú wọn náà tó pẹ́ kó tó dé, pẹ̀lú pé tó bá ṣiṣẹ́ tó dáa kí wọn náà wà nípò tó ga. Ṣùgbọ́n la yastawi minkum man anfaqa min qabli al-fathi wa qatal ulaika a'zamu darajatan min alladhina anfaqu min ba'du wa qatalu wa kullan wa'ada Allahu al-husna. Àwọn sàhábà nù láàrin ara wọn. Ọlọ́run ní àwọn ẹni tí wọ́n gbọ́ Ọlọ́run ọba gbọ́ ṣáájú kánábì ò tó dipò rí ìṣẹ́gun lórí àwọn ará Mẹ́kà, tó sì jẹ́ wípé wọ́n tún jà pẹ̀lú dúkìá tẹ̀mí wọn sí ìlọsíwájú ẹ̀sìn Islam. Wọ́n lè dọ́gba pẹ̀lú àwọn ẹni tó ṣe pé àwọn gbàgbọ́ lẹ́yìn ìgbà tánábì ti gba Mẹ́kà, táwọn náà jagun tí wọ́n tún náwó wọn. Ọlọ́run ní wọn ò lè dọ́gba o. Tó ń ti pé Ọlọ́run ṣàdéhùn dáadáa tó pọ̀ ju dáadáa tó ní kálukú wọn ṣe lọ fún wa tó bá di lọ́la gbẹ̀ndà kìyàmá. Ṣùgbọ́n ẹni tó ti kọ́kọ́ gba Ìsìláàmù yẹn, aṣíwájú ti síwájú náà ni. Àkọ́kọ́ ọ̀kan nínú àwọn tó ti kọ́kọ́ gba Ìsìláàmù síwájú, èdè òyédè wa papọ̀ pẹ̀lú ọ̀kan nínú àwọn tó gba Ìsìláàmù nígbẹ̀yìn. Èyí tó sì gba Ìsìláàmù nígbẹ̀yìn náà gan kò sí fọwọ́rọ́, torí pé Ànábì pè ní Sayfullahil Maslul, idà Ọlọ́run tá a fàyọ lórí àwọn ọ̀tá Ọlọ́run. Ó ní Khalid ibn al-Walid radiyallahu anhu. Ànábì wa gbọ́ tí Khalid bú Abdulrahman ibn Auf radiyallahu anhu. Ànábì wa banújẹ́ wà ní la tasubbu ashabi, la tasubbu ashabi, la tasubbu ashabi. Ẹ gbọ́dọ̀ máa bú àwọn sàábẹ̀ mi o. Tí mi bá sọ fún yín pé túmọ̀ yòókù àtẹnití òkè òsè bẹ́ẹ̀ náà ti mọ̀ túmọ̀ yòókù nìsí. Ẹ̀mí ló là nábì wí? Ẹ̀mẹ́ta. Àìràn nǹkan mọ̀yàn létí àfi nítorí kọ́mọ́bà pé dọ̀tí dí òun létí ni ojú wọn gbọ́ dáadáa, àfi nítorí kẹ́ni tá à ń bá sọ kó lè mọ bó ti ṣe pàtàkì tó. Ìdínú tá a fi máa ń wí nǹkan láwìí tún wí, torí pé a fẹ́ kàn ń pa pé ní tí mò ń bọ̀ sọ yìí kìí sí ọ̀rọ̀ àwàdà. Fawalladhi nafsi biyadihi, Ànábì tún fi búra kún. Mo fi Ọlọ́run ọba tẹ́mi mi ń bẹ lọ́wọ́ rẹ̀ búra. Wàláyé Ànábì ò bùkátà láti búra ká tó gbàgbọ́, torí pé Ànábì wa ó ní as-sadiq al-masduq, ẹni tó yẹ kó dodo ló máa ń sọ, tá a sì gba ọ̀rọ̀ rẹ̀ sódodo. Ṣùgbọ́n Ànábì tún búra torí kẹ́ ẹ lè mọ̀ pé hadha al-amr jiddu khatir, ọ̀rọ̀ tó léwu púpọ̀ ni. Law anfaqa ahadukum mithla Uhudin dhahaba, tẹ́nìkan nínú yín tó bá nárú òkè Uhud, tó ná lówó gold tó fi ṣe sàrà, tó ná sí ìlọsíwájú ẹ̀sìn Islam, tó ná sí àtìmọ́ àgbéga báwọn mùsùlùmí, ma balaga mudda ahadihim wala nasifa, ó lè ní ládàá múdù sàábì kan, Ànábì ní múdù kan lọ́nlọ́, kọ́dà ìdajì rẹ̀ ò lè ní. Wala nasifa ay wala nisfa, ò lè ní ìdajì ládàá múdù sàábé. Ibi tọ́rọ̀ wa ga sí ni pé ṣé wọ́n ti sọ tí wọ́n fi ṣe sàrà, wọ́n ti sọ tó ọ̀nà sójú ọ̀nà ẹ̀sìn Islam, bí jihad náà lọ náà sí, wọ́n ti sọ gold. A sì mọ̀ pé owó wọn kò sówó tán wọn bíi gold. Wọ́n wá lò lè ní ládàá múdù kan ti sàábé. Kí ni múdù etí sàábé fi ṣe sàrà? Ànábì ọ̀sọ́. Ètò túmọ̀ sí wàláì kò bá jẹ́ èrì ní sàábé fi ṣe sàrà tí wọ́n sì ná dúró bítíbitì owó gold yẹn, gbàgbé ẹ̀. Ẹni tó ti síwájú ti síwájú náà. Tánàbì bá ń pa òwe yìí láàrin sàábé sí sàábé, tó yẹ pé gbogbo wọn la síwájú wa nínú Islam. Ẹ dákun, tó bá jà rìn àwa àti sàábé ńkọ́? Shattana ma bayna ath-thara wath-thurayya. Wọ́n ní tí ń bẹ láàrin ìpẹ́ àti ìràwọ̀ tá à ń pè ní thurayya, wọ́n jìnnà síra wọn púpọ̀, jìnnà síra wọn púpọ̀. Torí ẹ̀ ló ṣe jẹ́ nǹkan tá a ti mà tí ò sí iyèméjì ń bẹ wípé àwọn abẹnú àtẹ́lù àwọn sàhábà, àwọn olùbá àwọn sàhábà lójú jẹ́, àwọn olùbú sàhábà, àwọn olùlànà wọn, àwọn olùkórìíra wọn, àwọn eléyẹn ṣíà iná la mọ̀ wọn sí o. Àwọn Rāfidah, Rāfidah nítorí pé wọ́n kọ àwọn sàhábà, wọ́n kọ Abubakar, wọ́n kọ Umar, wọ́n kọ àwọn sàhábà Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Wọ́n wá ń pera wọn ní aṣíà, ay ṣíyàtu Ali, wọ́n ní alátìlẹ́yìn Aliyu làwọn. Wa hum fil haqiqa ṣíyàtu Shaitan, ṣíyà Shaitan ni wọ́n ní pàápàá, alátìlẹ́yìn Shaitan. Báwo ló ṣe wá sọ sàhábì dọ̀tá ara wọn? Ìwọ gẹ́gẹ́ bíi tani. Ẹ rí, à ń bùkátà láti mọ̀ nípa àwọn sàhábà. A sì ti pàkíyèsí pé ẹ̀yin olùmọ̀ tẹ̀sí kútùbà fáwọn èèyàn láwọn ọjọ́ jùmọ̀à jùmọ̀à, ẹ máa mú nínú àwọn ọ̀rọ̀ tẹ́ máa bá àwọn èèyàn sọ ọ̀rọ̀ nípa àwọn sàhábà. Àwọn ẹ̀kọ́ tá a wá lè rí kọ́ nínú ìgbésí ayé sàhábà, ẹ máa yànnàná rẹ̀ fáwọn èèyàn lọ́nà tó fi jẹ́ pé ẹni tí ó mọ̀ ọ́ mà ta ni wọ́n ń pè ń sàábé. Ṣé sàábé ń bẹ́nu ẹni tẹ́ lè máa kọ́ yẹn rẹ̀ kéré, àbí tẹ́ lè máa sí ẹnu yín pàyàpàyà nípa wọn, tẹ́ máa wá bà wọn jẹ́, tẹ́ máa bú wọn torí pé ta ni wọ́? Ìwọ ta ló dọ̀ ọmọ gan? Kò sẹ́ni kankan tó dọ̀ ọmọ wàláhì. Àbí ta ló dọ̀ ọmọ? Ṣùgbọ́n àwọn sàhábà wàláhì kàlà, sàhábà kọjá bẹ́ẹ̀. Ẹ̀rí sàhábì kan làwọn orílẹ̀-èdè kan máa sọ pé a kú oríire. Kí ló dé? Wọ́n ní adúpẹ́ fọlọ́n pé sàhábì yìí nínú gbogbo sàhábì òun ló wá kọ́ńtìrì wa rí. Wọ́n máa gbé gẹ́gẹ́ ni ibi tí wọ́n bá sin sí, táwọn bá tún jálá ìgbẹ́sìn yìí, wọ́n tún di kòbórí yóò nítorí tiẹ̀. Wọ́n lọ máa bọ sàárè wọn, wọ́n máa gbá láàárẹ̀ lọ́ba ẹni tí wọ́n á bùkátà ó tún lọ́ba nítorí pé lódò làwọn ọ̀dà kankan mọ̀. Àmọ́ wọ́n torí kó ti jẹ́ sàhábì ànábì sallallahu alayhi wa sallam làwọn fi máa wò ó pé a orílẹ̀-èdè àwọn kú oríire, sàhábì kan tẹ̀bẹ̀ rí. Ṣé gbogbo ìlú táwa tẹ̀ láyé ni wọ́n ti mọ̀ pé èèyàn wọ̀ bẹ̀? Ọwọ́ lómi gan wọ́n bẹ lọ́n kó tètè sájáde. Torí di eléyìí, nínú àwọn tírà tá a ti máa rí ọ̀rọ̀ nípa sàhábà, àwọn sàhábì, òun náà ni al-Isti'ab ti al-Imam Ibn Abdul Barr rahmatulahi alayhi. Bákan náà tírà Usudul Ghaba ti al-Imam Ibn al-Athir rahimahullah. Bákan náà tírà al-Isaba fi tamyiz as-sahaba ti al-Hafiz Ibn Hajar rahimahullah. Gbogbo àwọn tírà yìí wọ́n sọ fún nípa biography àwọn sàhábà, sàábé kọ̀ọ̀kan sàábé kọ̀ọ̀kan, lọ́nà tó fi jẹ́ pé wàá dàmà ta ni wọ́n ń pè ń sàábé. Wàláhì wọ́n yé ṣe wàsá. Àwọn gangan gangan àwọn náà lẹni tí ó mú àlàyé ẹ̀sìn Islam yìí wá bá wa látọ̀dọ̀ ọ̀gá wa Anabi wa Muhammad sallallahu alayhi wa alihi wa sallam. Kó lè bá yọ níbi ìgbésí ayé tiwa ti ṣe rí.
Ẹnìkan ó jẹ́ àgbọ̀ ọmọ kí o àfa kan, ó wá jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ nǹkan tí àfa yẹn kọ́ àwọn èèyàn ní mà láyé, ọ̀dọ̀ rẹ̀ náà ni àti láǹfààní àti gbọ́, ọ̀dọ̀ rẹ̀ láti láǹfààní àti ma olùmọ̀ yẹn lólùmọ̀ ńlá. Àwọn kan wá pàtẹ, wọ́n pàtẹ ibú, wọ́n wá ń bú irú ọmọ kéwu àfa yẹn. Sẹ́mi pé tí wọ́n bá ti lè rí bú tí wọ́n sì rí bú gbé, ta ni wọ́n ń bú lódodo? Àfa yẹn ni wọ́n ń bú o. Tó nítorí ẹ bẹ́ẹ̀ náà ni wọ́n á ní ọmọ àlè lélẹ̀ inú àwọn ọmọ kéwu bàbá. Ẹ gbọ́rọ̀, bó ló ṣe jọ máa lè, bó ló ṣe jọ máa lè, ó túmọ̀ sí pé ọmọ àlè ń bàbá nǹkan. Tòtí ọba yé wọ ń tó ń sọnù, tó ń sọnù, tó bá ti lè bú sàbí Anabi wa Muhammad sallallahu alaihi wasallam, ti bú Anabi wa Muhammad sallallahu alaihi wasallam, ẹni bá sì bú anabi ti bú ọlọ. Ẹ̀hẹ́n, torí pé ọsọ fọlọ́n pọ́lọ́n ṣe mistake, ṣé irú anabi náà lọ́ọ́ ayẹ kọ́ ọ̀rán? Gbogbo nǹkan ló pé sára àwọn ṣíà. Torí wọn bú àwọn sàábé, wọn lè ti bú anabi, ẹ bá sì bú anabi, ó tún ti bú Ọlọ́run ọba ẹlẹ́dàá. Ṣíà sì padà sọ wọ́n ní ẹ tẹ́lẹ̀tẹ́lẹ̀ náà Màláíkà Jibril kìí sẹ anabi Muhammad sallallahu alaihi wasallam lọ́lọ́run rán sí, Aliyu lọ́lọ́run rán sí, ọkàn ṣe mistake nítorí pé wọ́n jọra wọn pọ̀. Ẹ gbọ́rọ̀. Torí di eléyìí, àwọn aburú tó wà nù sọkúsọ tẹ̀ ń sọnù, ẹ jẹ́ ká bẹ̀rù Ọlọ́run. Yes, a lè máa wí nǹkan lónìí káwọn èèyàn máa gbósùbà fún wa, àwọn èèyàn lè máa kan sára sí wa, wọ́n ní ẹ kájú ẹ, agbára yín tó. Kí la sọ fọlọ́run tá a bá ti dénú sáré lẹ́sìn ògbèjì tọ́lọ́run bá gbé wa dìde ńjọ́ gbéǹde? Níjọ́ táwọn ànábì Ọlọ́run tí wọ́n máa ṣe nàfsí nàfsí, tèmi tó mi lẹ́rù, ẹ dákun ẹ má bàa wá mi kùn. Àwọn akpọ́rọ̀ǹtì wọn kọ́ gbogbo àwọn ẹni tẹ́ ń jọ ń gbéra yín láńkẹ̀ tí wọ́n ò fura, wọ́n yẹra ni, wọ́n yẹra. Ọ̀gá àgbà tó sì àwọn èèyàn lọ́nà kan ṣetán yóò yẹra nínú náà Jahannam. Yóò ṣe kútúbọ̀ òfò, yóò ṣe kútúbọ̀ òfò pé ok, ẹ káàbọ̀ sórí ètò Jahannam àti gbogbo àwọn jọba ara àwọn yìí, ọlọ́dà kò mọ́jà wọ́n bá wọn débẹ̀ o. So ẹ má pe ẹnìkan ló bá ti ń jẹ́ lónìí o, ẹ má pe ẹnìkan ló kó bá yín o, because actually n tó ṣẹlẹ̀ ni pé mi ń ṣe nǹkan kan fún yín láyé illa an da'awtukum fastajabtum li, mọ́kàn pè yín ẹ sì dá mi lò. Abẹ́rẹ́ nìkan tí ṣètò ọ̀nì fokùn sí lọ́rùn, kákan rẹ nìkan okùn làwa rí lọ́rùn rẹ̀, bọ́tà àmẹ́ni tí ń fà ń sì ń tẹ̀lé sáárì rí láyé, kọ́kàn máa fà wọ́n lọ síbi orí ibú, kọ́ máa fà wọ́n lọ síbi, mo dúpẹ́ tó kùn yọ ọ̀wẹ̀ mi lọ́rùn, mo dúpẹ́ tó kùn kò sí. Oyin fokùn sẹ́nìkan lọ́rùn, à ń bọ̀sibọ́sí pé ń kò sẹ́kẹsẹkẹ sí lọ́rùn. Pípè lásán náà mọ̀kàn pé yẹn sì dá mi lò. Ẹ̀yin ọmọ pàdé wọn Ọlọ́run ọba ẹni kì í yẹ, Ọlọ́run ní máa pàdé wọn rẹ̀. Àdéhùn tèmi ṣe fún yín, kí ni mo ní tí mo fi lè pè é? Mo ti sọ fún yín pé ẹ máa ṣe ń tẹ̀ ń ṣe lọ, ẹ máa hùwà orí ibùsọ̀, ẹ tí yẹn padà já sí rere rere náà dà lónìí, ẹbùn náà nínú náà Jahannam. Ẹ dákun o, ìní tí mo fi lè gbà yín lẹ̀, yín náà ní tí a fi lè gbà mí lẹ̀. Ẹ dákun, ṣé John láàmú retí kó tó di pa ṣe làákàyè? Ẹ já kíyè sára o. Nítorí wọ́n bá pè ní ìmà ẹ̀sìn ni wọ́n ń pè bẹ́ẹ̀ làwọn aṣíwájú wa rere sọ, inna hadha al-amra din fanzuru amman ta'khudhuna dinakum. Ẹ̀sìn ní táwa ń ṣe yìí o, ẹ̀yin làánú yín ń ṣe wá o. Ẹ máa wo ọ̀dọ̀ ta lẹ́tì máa gba ẹ̀sìn. Tẹ́ bá lọ gbẹ̀sìn níbi tí ọ̀dà à èèyàn sì náà o, àbúrò ọ̀sẹ̀lẹ̀ o. Ọlọ́run dákun má jà wò ó sì nà, má jẹ́ ká àbúrò ṣe wá. Àwọn sàhábà yìí àwa fẹ́ràn wọn wàláhì, ká nífẹ̀ẹ́ wọn, ara ẹ̀sìn wa ni. Dáadáa wọn làwa sì máa ń sọ, àwa kì í sọ àìdá sàhábà. Èèyàn ní sàhábà wọn ìṣe màláìka, wọn náà láwọn àṣìṣe tí wọ́n ṣe láyé wọn, kùdìẹ̀kudiẹ lè wà nù gbèsè ayé wọn.
Gẹ́gẹ́ bí ọmọ èèyàn. Ṣùgbọ́n ìgbàgbọ́ tiwa òun náà ní pọ́lọ́n ti fún wọn láwọn dáadáa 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 sí tọ́tẹ̀wọ̀n ju gbogbo tí wọ́n ń rí lọ. Ètò ṣe pé Ọlọ́run ọba ẹlẹ́dàá wa ti fi sán kobo gbogbo àìdá wọn. Ọlọ́run sì ròyìn fún wa lọ́pọ̀lọpọ̀ àyè inú Al-Qur'an pé òun ti yọ́nú sí wọn. Kí wọ́n á ní tó kù, Ọlọ́run yọ́nú sí yàn, ìwọ ń bù. Ọlọ́run yọ́nú sí yàn, ọ̀ ń bẹnu àtẹ́lù. Torí ẹ̀ àwa o ní ojú ọ̀nà ti súnà, a kì í sọ nípa burú eléyìí tó ṣẹlẹ̀ láàrin àwọn sàhábà, bíi bíjà ṣe ṣẹlẹ̀ láàrin wọn, a kì í sọ nípa rẹ̀. A máa ń sẹnu wá ń dédé síbí, a máa ń gbẹnu lọ́wọ́ ni o. Gẹ́gẹ́ bí aṣíwájú wa rere Umar ibn Abdulaziz bó ti ṣe sọ. Nígbà tí wọ́n bi léèrè kí ni ká sọ nípa ìjà tó ṣẹlẹ̀ láàrin àwọn sàhábà tó fi di pé wọ́n dojú ìjà kọra wọn, kọ́lọ̀ wọn bó tó fẹ́ kó tó pẹ̀tù sáwọ̀. Oní fìtínà ni tọ́lọ̀ wọn bò ní kí ìdá wa kókó pa ń bẹ̀. Kí ló dé tá a fi wá fi ọ̀rọ̀ sísọ nípa rẹ̀ tá a fi máa dọ̀tí ahọ́n wa? Tó bẹ́ẹ̀ ni àkídà ahli sunnati wal jamaa. Ẹnikẹ́ni tó bá sì dájú pé sàábì ànábì ni, ààyè ò gbà wá bí tí wulẹ̀ ó kéré ma láti sọ pé kìí ṣe sàábì. Àwa gẹ́gẹ́ bíi ta ni ẹ mọ̀kọ́lọ̀ ló máa ń ṣàjùlọ fẹ́ni tó bá wù ní. Dhalika fadlullah yu'tihi man yasha. Àjùlọ Ọlọ́ọ̀ni tí máa ṣe fẹ́ni tó bá fẹ́. Ẹ̀yin ẹ̀ wo ní ìsinyìí báyìí, àwọn èèyàn ti ṣàìdá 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 sànàbí wa Muhammad sallallahu alayhi wa sallam. Wọ́n ṣàìdá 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 sẹ́sìn Islam. Wọ́n gba Islam. Wọ́n pè wọ́n títí, wọ́n ní apá létí tàwọn wà. Nígbẹ̀yìngbẹ̀yìn Ọlọ́run bá padà sí wọn mùsùlùmí. Ẹ̀rí tọ́lọ́ sọ pé laysa laka minal amri shay, laysa laka minal amri shay. Nítorí pé ọ̀rọ̀ àwọn èèyàn sí lọ́wọ́ wa nàbì sallallahu alayhi wa sallam. Imma yatuba alayhim aw yu'adhibahum fa innahum zalimun. Tó bá wù Ọlọ́run kó forí jì wọ́n, tó bá sì wù kó fìyà jẹ wọ́n. Lóòótọ́ alábòsí ni wọ́n, àmọ́ ọ̀rọ̀ wọn wọná wọn wọná wọn sọrí bú wọn ní sọrí bú àkọlé ọlọ́. Ṣé báwọn dáná bí ń ṣépè fún tọ́lọ̀ ń fi ló tó bá wọn? Ṣé bí majority gbogbo wọn náà lọ padà gba Islam? Táwọn dákọ̀ ọ̀kan nínú wọn ní síta sọ pé radiyallahu anhu, Ọlọ́run kò yọ́nú sí i, rọ́gùmá anfik, ọba àfi mú bólẹ̀, radiyallahu anhu. Ǹjẹ́ àwọn sàhábà yìí tọ́lọ̀ ń wá sànù wọn báwọn? Sẹ́mi wa lè pé a history rẹ̀ kò dá láti pilẹ̀ rẹ̀, ọ̀tá ànábì ni láti pilẹ̀ rẹ̀, ọ̀tá Islam ni, ẹni tó ṣe pé, ẹni tó ṣe pé, ẹni tó ṣe pé, kẹ́ni kò tẹ̀ má bá ń sọ ìgbé sàábẹ́ ni. Ẹ gbọ́rọ̀ ìwọ gẹ́gẹ́ bíi ta ni dictionary Islam ni wọ́n. Àwọn thawabit ad-diniyya, àwọn nǹkan tó ti fẹsẹ̀ rìn lẹ́nu ẹ̀sìn, sẹ́mi ká lè fọ̀rọ̀ ẹnu mi ọ̀rọ̀ tí ó já mọ́ nǹkan kan. Ìwọ tó yẹ pé ta ni ọ wà ipò tì dànù, kí ló tì dànù? Ìwọ ló ṣubú, wàláhì ìwọ ló ṣubú. Torí pé nǹkan tẹ́sìn Islam mú wa kò sí bí gbogbo wa bá dá atẹ́gùn ẹnu wa jọ tá a la fẹ́ pa. Àwọn àti sàbẹ́là, ṣé atẹ́gùn ẹnu wa lè pa òṣùpá lásán? Ẹ tẹ̀ mọ́ sọ̀ṣùpá ìràwọ̀ kónkón, ṣé atẹ́gùn ẹnu wa lè pa? Kátó wá kpóòrùn lọ́nlọ́n. Yuriduna liyutfi'u nura Allahi bi afwahihim wallahu mutimmu nurihi walau karihal kafirun. Akramakumullah. Níṣẹ́ nìkan sọ pé Muawiya, ẹni kò lè bọ́ ń sọ pé sàábẹ́ ni. Ta ni ń ka ọ̀rọ̀ tiẹ̀ kún tẹ́lẹ̀ náà tí ì bá sàn tí ọ̀dà nǹkan kan mọ̀. Àwọn bàbá rẹ̀ gan ẹgbọ́rọ̀ ẹgbọ́rọ̀ bàbá rẹ̀ radiyallahu anhu, Abu Sufyan radiyallahu anhu, Muawiya radiyallahu anhu, ragma anfil munkirin. Gbẹ̀yìn tẹ́ bá kórìíra rẹ̀ fi mú bólẹ̀. Sàábì ànábì kọ́dà gan min katabatil wahyi. Ẹ̀ mà nínú òfin Ọlọ́ọ̀ni yakfi litasdiqil ismi ala al-musamma wuqu'ul ma'na walau marra. Nínú òfin ṣẹ̀ríyà wọ́n ní tó bá pèèyàn ní nǹkan kan nísà sọ pé máa ń kọ wáhàyí fún Ànábì sallallahu alaihi wasallam sá. Wọ́n á ní òun gba Islam, Muawiya nù, ó gba Islam lẹ́yìn ìgbà tí Ànábì gba Maka. Sẹ́mi pé láàrin ìgbà tí Ànábì gba Maka sígbà tí Ànábì kú, ẹ bá ní sírò rẹ̀ ọdún mélòó ni?
Anabi gba Mẹ́kà lọ́dún kẹjọ, Anabi sallallahu alaihi wasallam sì kú lọ́dún kẹwàá. Ọdún mélòó nù? Ọdún 2. Kọ́dà méjì ń ó tún lè lé, ó tún lè lé. Ọ̀dà ìgbà tí Ànábì sallallahu alaihi wasallam tó wá kọ ọdún 2 tó fi kú, Muawiya wa gba Islam kò ju ọdún 2 náà lọ pẹ̀lú Ànábì sallallahu alaihi wasallam tí Ànábì fi kú. Ṣé ó ṣeé ṣe kọ́kọ́ wáyé fún Ànábì àbí ó ṣeé ṣe? Ẹ bá mi dáhùn. À ń kàn mírí torí pé bẹ́ẹ̀ ṣe mírí yẹn, ẹ rí i pé láńkọ́kọ́ náà ṣe báyìí, àní mà yẹ́s, ó tún lè ṣe báyìí, àní mà no sá. Ṣé ó ṣeé ṣe kọ́kọ́ wáyé fún Ànábì àbí ó ṣeé ṣe? Tani sọ fún yín wípé nítorí pé Ànábì ti gba Mẹ́kà wáyé ó sọ̀kalẹ̀ mọ́? Àyàwó ló sọ̀kalẹ̀ kàn sẹ́ni gbogbo ní tí wọ́n máa ń sọ ní Islam ó wúlò ni wọ́n máa sọ fún yín pé awwalul ayati nuzulan wa akhiruha nuzulan. Àyàwó ló sọ̀kalẹ̀ kàn? Wattaqu yawman turja'una fihi ila Allah thumma tuwaffa kullu nafsin ma kasabat wa hum la yuzlamun. Tó tá a bá sọ pé àyà yìí ló sọ̀kalẹ̀ kàn, Madina ló ti sọ̀kalẹ̀. Ẹ jẹ́ ká wo àyà kan kúmá nínú Suratul Maida àyà ẹlẹ́kẹta. Al-yawma akmaltu lakum dinakum wa atmamtu alaykum ni'mati wa raditu lakum al-islama dina. Apá kan nínú àwọn olùmọ̀ wọ́n ní òun láyà tó sọ̀kalẹ̀ kan yìí kọ́ tẹ́ wọn bí ètò àwí lákọ̀ọ́kọ́ tàlá kọ̀kọ́ ńlọ tẹ́ wọn pò ńlọ sọ̀kalẹ̀ kan yìí. Eléyìí tí àwa sọ nísìnyìí ẹnu àwọn olùmọ̀ kò lórí pé ó sọ̀kalẹ̀ ní ọjọ́ Àràfá ni ní Hijjatul Wada. Ẹ bá mi sírò rẹ̀ o, ọdún wo la Ànábì ṣe Hijjatul Wada? Ànábì gba Mẹ́kà lọ́dún kẹjọ, Ànábì ṣe Hijjatul Wada lọ́dún kẹsàn-án. Interval wà láàrin wọn àbí òsì? Àyà ń sọ̀kalẹ̀ kó tó di John láti jọ́ tán ti gba Mẹ́kà sóni àbí ó sọ̀kalẹ̀? Ẹ̀yin ẹ pé kankan ò tiẹ̀ sọ̀kalẹ̀ jọ àyà ń lọ. Kakọ́ sọ̀kalẹ̀ níjọ́ Àràfà hàn Muawiya wa kọ́ ó ti dọ̀kanu katabatul wahyi àbí ọ̀dọ̀kanu wa? Ẹ dákun torí tọ́lọ́. Kálẹ̀ kí ni wọ́n ń sọ fún yín kátà ń ṣe Allahu Akbar? Nǹkan ń ṣe nǹkan yan iná láti ní kálukú ọlọ́ lé kí ó. Because tó o bá sá lé kí ó kó tó di pọ̀ láǹfààní àti kọ́mà bí wọn náà sì máa ṣe nùfà. Àwọn kan náà tún á dà sórí íńtánẹ́ẹ̀tì tí wọn àwọn wípé àwọn ń dìfẹ́ǹdì ọ̀gá kan. Irú ròǹbòrùn, irú ròǹbòrùn, irú ròǹbòrùn. Àwọn náà máa wí kóbókóbó kátàkátà rádaràdà ẹ̀ń tó wà ń bẹ́ẹ̀ ẹ̀ń tó kà wá sọ kò yé yín ni kò lè yé wa, ìsọkúsọ lè yá wa. Ntí máa yé wa qala Allahu qala rasuluhu qala as-sahabatu. Kí làwọn sàhábà tó ń bínú kí ni wọ́n sọ? Kọ́ lọ mú mi òkun, òkun wà lẹ́kọ̀ọ́ wá yó. Eléyìí jẹ́ bó ti ṣe jẹ́ mbẹ́. Akramakumullah, ẹ rí i pé ẹ̀sìn wa, ẹ̀sìn Islam yóò wà very clear. Ẹ dákun, ọ̀tá ànábì lélẹ́yìí lánàá ó sì gba Islam lónìí, ṣé yóò tún ṣẹ́kù lọ́tà ni? Radiyallahu anhu, tó bá dákọ̀ Muawiya radiyallahu anhu, ẹnìkan bínú Muawiya bínú Abu Sufyan àfàwọn Shia. Àwọn ìwé kọ́wọ́ tiwa kọjá bí káfù tó yẹ pé gbogbo àwọn àlàyé yìí wà ń bẹ̀. Ẹ wo ní táwọn Shia sọ, gbọ́ ìwé tó current tí èsì táyé jọ́n o, táwọn Iran yẹn tán kó in thousands ni mo ní, in thousands. Nínú ìwé kan táwọn Shia yẹn kó ránṣẹ́, wọ́n ń sọ ń bẹ̀ pé gbọ́n táwọn alùsùn náà sọ. Wọ́n ní Muawiya àti bàbá rẹ̀ wọ́n gba Islam, tí wọ́n bá ti wá dákọ̀ wọn, wọ́n máa ṣe radiyallahu anhu, wọ́n máa ṣe radiyallahu anhu. Ẹ wá wo Abu Talib. Abu Talib ṣe gudugudu méje, ó ṣe yàyà mẹ́fà fún anabi sallallahu alayhi wa sallam láti dáàbò bo anabi àti láti dáàbò bo Islam. Àwọn wọn á ń sẹnu pányápányá, alùsùn náà wọn bú wọn ń sẹnu pányápányá, wọn á sọ pé irú Abu Talib gba Islam, radiyallahu anhu jàre. Mo rò pé yé wa àwọn ṣíà yẹn. So ṣé irú ọ dàbí ìgbà tó ṣe pé just give the number you like to anybody you wish. Pé ṣé irú Abu Sufyan ló yẹ ká máa wá pìtàn pọ̀ gba Islam ni àbírò Abu Talib? Ìyẹn ni pé ẹ̀yẹn sá change history.
Ṣebí gbogbo wa náà la mọ̀, ẹ bá ti kánú kìtàbù tauhid ń bí gbọ́dọ̀ anábì ṣe gbìyànjú pẹ̀lú Abu Talib kó gba Islam, sọ́gbà kó gbà. Wọ́n tún wá bí anábì léèrè pé kí ni tẹ́ ẹ lè fi ṣe ẹ̀gbọ́n bàbá yín láǹfààní pẹ̀lú gbogbo wàhálà tán ṣe yìí tí wọn ò sì gba Islam. Anábì ò sì pẹ̀ fún kèfèrí rí, kò sì ní sì pẹ̀ fún kèfèrí kan, àmọ́ Abu Talib nìkan ló sì pẹ̀ fún. Ẹ wá gbọ́, nígbà tí anábì sì pẹ̀ fún Abu Talib, Ọlọ́run á gba ìpẹ́ wọn pé iná òjò inú nánà ni ọmọ wa o, àmọ́ iná tiẹ̀ kò ní jó tayọ àtẹ́lẹsẹ̀ rẹ̀, kò ní jó, kò ní jó ẹsẹ̀ dípò pé yóò dé kókósẹ̀, dípò pé ọmọ wa jó bọ̀ wórí àbí ní ó bò ó, àtẹ́lẹsẹ̀ ni ọmọ. Ànábì sallallahu alaihi wasallam wa ni tí iná yẹn bá ti ń jó ní àtẹ́lẹsẹ̀, gbogbo ọpọlọ rẹ̀ ọmọ sọkútù wọ̀wọ̀. Òun ni ẹni tí ìyá rẹ̀ ó kéré jù nù Jahannam. Ẹ dákun, wọn ti pè yàn lọ́mọ Jahannam bá wọ́n wá ń ṣe radiyallahu anhu, ó dájú pọ̀ gbádùn. Eléyìí jẹ́ bó ti ṣe jẹ́ ń bẹ̀ wọ́n. Akramakumullah, eléyìí túmọ̀ sí pé ẹni tó máa ti pè ń sàhábà sẹ́rí àwọn tíra tá a wí yẹn ẹ máa ti ń padà bẹ̀ ẹ mọ̀ gbogbo history bó ló ṣe gba Islam, ẹ bó ló ṣe kódà gbogbo ọ̀rọ̀ tí mo ń sọ yìí, àwọn kan ní èsì sàhábà, àwọn nìkan gbogbo ẹ̀ wọ́n tún sọ fún yín èsì rẹ̀. Eléyìí jẹ́ bó ti ṣe jẹ́ ń bẹ̀ wọ́n. Tó ẹni tó gbé wa lọ síbi gbogbo ọ̀rọ̀ yìí, ó náà ni ọ̀rẹ́ wa ńlá sàábí tá a dákọ rẹ̀ ń bí bọ́yọ̀ pọ̀lọpọ̀ nù wá ṣẹ̀ṣẹ̀ ń gbókọ rẹ̀ nígbà àkọ́kọ́ ni, ó náà ni Al-Harith ibnu Hisham radiyallahu anhu. Wọ́n ló bi anabi sallallahu alaihi wasallam léèrè, eléyìí ẹ̀kọ́ kejì nù, pé àwọn sàhábà wọ́n máa ń bi anabi léèrè o, wọ́n máa ń bi anabi léèrè. Àwọn sàhábà tí wọ́n bá ṣe béèrè, níta anabi fi dá wọn lóhùn, wọ́n máa ń sọ. Ẹ̀rí kó ṣe béèrè, ó sọ ẹni fi ń jíṣẹ́ fún wa lónìí. Aisha gbọ́ ìbéèrè, òun jíṣẹ́ rẹ̀ fún wa. Torí rẹ̀ àwọn sàhábà máa ń bi ànábì léèrè. Ìbéèrè tí wọ́n sì máa ń béèrè, ìbéèrè ẹni tó fẹ́ mà ní, kì í ṣe béèrè ẹni tó fẹ́ ṣàtakò. Ẹ sì rí i pé à ń ti ń kẹ́kọ̀ọ́ látàrí eléyìí lẹ̀ wípé tí olùmọ̀ bá wà tẹ́nìkan ò mọ̀ kó béèrè lọ́dọ̀ rẹ̀. Torí pé ìbéèrè kìí jẹ́ ká ṣìnà. Téèyàn bá ń ṣe béèrè, èèyàn ò ríran. Torí ẹ̀ àwọn sàhábà máa ń bí ànábì léèrè. Ẹ sì mọ̀ pé lọ́dọ̀ àwọn tọ̀rí kọ̀ ọ̀ gbọ́dọ̀ dán wò, àfi tó o bá fẹ́ tẹ́. Wọ́n lófin kan bẹ̀, àwọn náà lè jiyàn rẹ̀ àfi tí wọ́n bá sọ ń tọ̀rí kọ̀ gidi. Ọwọ́ alákọ̀ọ́lẹ̀ nu gbogbo tíra wọn. Wọ́n ní man sa'ala shaykhahu kayf wa lima lam yuflih abada. Ẹnikẹ́ni tó bá bi ṣéwù rẹ̀ léèrè, báwo leléyìí ṣe rí bẹ́ẹ̀, kí ló fà á tó fi rí bẹ́ẹ̀, kò ní ṣoríire láéláé. Yẹn ni pé o gbọ́dọ̀ béèrè àfi tó o bá fẹ́ tẹ́. Súnà mà ló jẹ́ kí ẹnu àwọn èèyàn ó sì, táwọn èèyàn fi lè ń béèrè. Ẹ wá wò gbàtẹ́nu sí táwọn èèyàn ń béèrè, ẹ wò bá gbọ́ yẹ́sìn Islam ṣe tàn ká, ẹ wò báwọn èèyàn ṣe kó nú òkùnkùn iná ní bí ẹlòmíín nú fa ẹ ti dáwọn èèyàn lajú máa lọ. Kíru wọn máa sọ̀rọ̀ kí wọ́n máa ní ẹ̀rí rẹ̀ ńkọ́, ẹ̀rí báyìí bàjẹ́. Ẹ gbọ́rọ̀ irú yín, ta ni irú yín lẹ́gbẹ̀ẹ́ rẹ̀? Kí ni irú? Bó ló ṣe tóbi tó tó fi jẹ́rú tó jẹ́ ṣúgà? Akramakumullah, ẹ ti dá wàhálà lẹ̀, ẹ tẹ̀ ń pèpè lọ sí díẹ̀ sí, tẹ̀ ń ṣàlàyé ẹ̀sìn, wàhálà gidi lẹ̀ dá lẹ̀. Wàhálà pé ẹ bá ti ń sọ̀rọ̀ ẹ tún máa mẹ́rìí wa, ẹ sì rí i pé àmọ̀rọ̀ gbọ́jura lọ. Ẹlòmíì gbogbo ọ̀rọ̀ tá à ń sọ ó ti ka sórí báyìí. Ó náà bá lọ pàtẹ wáàzì, a gbọ́ pé báyìí wọ́n tún wí báyìí pẹ̀lú ẹ̀rí báyìí, sẹ́yìn náà bá lẹ́rìí tó kanta rẹ̀ jáde, ẹ nǹkan ṣe ọ̀dà irú làwọn kìíní o, ẹ kíníkà kíníkà kí ayé wò là ń dàrú, àbá tún ayé ṣe yàtọ̀ sí wọn tó ń jẹ́ pé ọ̀n tún ayé ṣe, ọ̀n bá ayé jẹ́, ọlọ́run tún ayé ṣe rọ́ lásán. Wọn làwọn kan lu kan jẹ́ tún ayé ṣe, dáyérú dáyérú sí làwọn. Àmọ́ bóyá ru wọn wà lẹ́kọ̀ọ́ nbí. Akramakumullah, ẹ rí i pé nísìnyìí Nínú àwọn ẹni tí ń gbọ́rọ̀ àwọn ahlu sunna tí wọ́n sì máa béèrè, àwọn mẹ̀kúnnù ló pọ̀ jù. Sahwalala bẹ́ẹ̀ náà ni àwọn ọmọlẹ́yìn àwọn ànábì Ọlọ́run mẹ̀kúnnù ló pọ̀ jù nù. Àwọn ń retí pé ẹ sọ àwọn tẹ̀lé. Àdúpẹ́ fọlọ̀. Torí ahlu sunna ẹ̀ bá bú wọn látò nídọ̀ọ́lá pé ẹ àwọn olóṣì níjókòó lọ́lọ́ àwọn kòkò burú olóṣì náà gbogbo wa lọ́dọ̀ Ọlọ́run. Ya ayyuhan nasu antumul fuqara'u ila Allah wallahu huwal ghaniyyul hamid. Aláìní gbogbo wa wájú Ọlọ́run. Ẹ̀rí pé náà ti ń gbọ́rọ̀ àwọn alùsùnà, àwọn aláìní náà wà nù wọn, àwọn ẹni tó ní wà nù wọn. Àwọn ẹni tó níhun wàhálà kan wá ń ṣẹlẹ̀. Ẹni tó níhun nísìn ó ti rí pé àwọn eléyìí ọ̀rọ̀ tiwọn Ọlọ́run sọ, ànábì sọ, àwọn eléyìí ń fẹ́ ká mànà, àwọn eléyìí ń fẹ́ ká ṣoríire. Nísìn wọn ní parí ìdánilẹ́kọ̀ọ́, wọn lẹ́nìkan kọjá ń bí njọ kan lẹ́yìn ọ̀rẹ́ yìí lèmi ń gbọ́ ọ, wọn lọ kọjá ń bí njọ kan gbà tó wá rá àwọn èèyàn lọ́wọ́ ní what? Pé what what? Olólùlọ́mọ yòówó tí wọ́n ti pa ń bẹ́ o, pa bá o. Pé àwọn èèyàn máa péjọba yẹn tó bá ní kó máa dáwọ́ 1,000 kan lásán. Ẹ gbọ́rọ̀. So ẹ rí etí ń bí wọn nú pọ̀ wípé gbogbo owó ni wọ́n ti gbà máa lọ́wọ́, wọn ò jẹ́ nǹkan kó kú fáwọn àfijànjá. Kò dáa bẹ́ẹ̀ o, kò dáa bẹ́ẹ̀ o. Alùsùnà là ń pera alùfìtínà, alùfìtínà ní ẹgbẹ́rún. Subhanallah. Torí tá a jẹ iná. Allahu akbar. Ẹ̀rí tó bá yẹ pé kìí ṣe kìtàbù àsúnà làwọn ń pèpè lọ sí díẹ̀ ni, ẹ̀rí pé wọn ò ní mowó pàtó wa. Wàláhì gbogbo ní tí wọn kọ́ tán tara wọn jẹ gbogbo ẹ̀ làwọn náà mà. Ó rò pé ṣé ìṣtẹ̀rù bil mali majida ṣé gbogbo ẹ̀ làwọn náà mà. Ó rò pé àwọn náà lóhùn ọ̀tàn rẹ̀ dànù. So àwa kan pa gbogbo ẹ̀ tì fẹ́yìn aláìníṣẹ́ ni. So torí di eléyìí, so táwọn náà bá bọ́ ọbẹ̀ pé ayé ayé yẹn abẹ́fẹ́ sórí rẹ̀ ni. So torí di eléyìí wọ́n ní ẹ ti dí gbogbo ọ̀nà, ẹ jẹ́ káwọn èèyàn máa kó nǹkan wa. Ramadan lọ tán yìí, ẹ wá nínú Ramadan gbogbo nǹkan gbó kíkankíkan, gbogbo nǹkan dàrú, nǹkan ọ̀sọ̀kalẹ̀ ni. Ó rò pé nǹkan ọ̀sọ̀kalẹ̀, àwọn olówó tí máa sẹ́ndì owó abẹ́rẹ́ nǹkan bẹ́ẹ̀ nǹkan di, àwọn tí máa sẹ́ndì oúnjẹ nǹkan di, àwọn mílíkì nǹkan di. Ẹ wá ní ẹ nígbà tí wọ́n bá ṣàyàn lọ́gbẹ́, àwọn Lárúbáwá máa ń sọ pé law sabara al-qatilu lamata al-maqtul. Ẹ ti ṣàyàn lọ́gbẹ́ nísìn níbi tí ó ti kú, ọgbẹ́ yẹn ti wá bá gbàtọ́gbẹ́ wá bá ìwọ́n ń jakoro ń jakoro ń jakoro wọn náà ẹ jẹ́ ń tó sáà sí yọ ẹ ṣe sùúrù, ẹ ṣe sùúrù, ń jakoro àti kù ni. Mo rò pé yé. Torí ẹ̀ nísìn nígbà tí gbogbo nǹkan di nǹkan ọmọ sẹ́nu rẹ bí ti ṣe sẹ́nu rẹ tẹ́lẹ̀, ẹ wá lẹ́nìkan sọ̀sọ̀kúsọ ewu ewé kú ẹ ayé tó yẹ kó máa wí náà nìyẹn because òun wò pọ́ náà ń di. Alùsùnà kúmánìsì ṣé ẹ̀yin ń pawó ni? Nísìnyí wọn ni ẹ dáwó fáwọn obìnrin tọkọ wọn kú, ṣé ẹ̀yin lẹ́ ń jẹ ni ẹ̀yin lájínà? Ṣebí ẹ̀yin kó fáwọn ẹni tí wọ́n gbà ní. Kọ́dà ráìsì ẹ̀yọ̀ kan ní kánlẹ̀ tí wọ́n gbé wá yẹ wá gbà. Kò sínú pé anumọ́kẹ́ inú lẹ̀ ọmọ wọn ní onù. Mo rò pé yé. Tó gbogbo orúkọ yẹn ó ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Torí ẹ̀ alùsùnà adúpẹ́ fọlọ̀ wàhálà ẹnìkan ọ̀mà ẹnìkan ọ̀mà tí wọ́n bá sọ pé súnà Ọlọ́run ó lè máa tàn ká báyìí láàrin ọmọ Yorùbá, wàhálà èèyàn jìyàn, wàhálà àánú Ọlọ́run ọba ni. Sẹ́ẹ̀rí tẹ́lẹ̀tẹ́lẹ̀ àwọn tí ń ṣe bídí àwọn yẹn, wọn ò ká alùsùnà kún kankan, wọn ò tiẹ̀ ká wọn kún obstacle, wọn ò ká wọn kó kùtà àdìgbòlù, wọn ò ká wọn kún ẹni tó lè dí àwọn lọ́wọ́. Wọn ń wò pé àwọn ò ṣe wọn mọ́sẹ́ ni. Pété alẹ́ ní náà tí ó ṣe súnà. Alẹ́ nìkan sọ fún mi rí. Nígbà yẹn mo wà ní Jos. Wọ́n á fẹ́ máa Wọ́n á sọ pé tó ẹ̀mí ti kúrò ní Saudi ní sùmọ́tẹ́ ilẹ̀ Yorùbá mo fẹ́ lọ́ọ́ máa gbé. Bàbá yẹn wọ́n á sọ fún mi pé ilẹ̀ Yorùbá, mo ní bẹ́ẹ̀ ni, àwọn èèyàn Yorùbá ọ̀ máa ní gbọ́rú wáàzì tí yín tẹ́ ẹ máa ṣe o. Mo ní kí ló ṣe wáàzì mi ganan rí? Ah, ó lé o. Torí ní Jọ́ọ̀sì gan àti ilẹ̀ Haúsá yẹn, generally àwọn Haúsá àwọn ni máa wá dánilẹ́kọ̀ọ́ mi. Àwọn Yorùbá ayé kò tọ́ làwọn pọ́n ẹ sábà lè wa torí gbogbo ẹ máa gbóná díẹ̀ lójú tiwọn. Tọ́ nígbà tí ó wá dijọ́ kan, mo ti wá wá sÓgbómọ̀ṣọ́. Bàbá yẹn wá sọ pé wáàzì yín lé ẹlẹ́ẹ̀kejì, ẹ̀yin dá wákà, ẹ̀yin àbíòye, ẹ̀yin ṣé mọ́ náà, èmi ọ̀kọ́rù kí o wákà mi ń sun rárá. Tọ́ ó wá dijọ́ kan l'Ógbómọ̀ṣọ́ nínú àwọn àyè tá a ti máa ń ṣe ìdánilẹ́kọ̀ọ́. Allahu Akbar. So ní àyè yẹn àwọn èèyàn máa pọ̀ tí gbogbo títì. Ọlọ́run ṣe bàbá náà wá wálé, náà wá sí Ògbómọ̀ṣọ́. Ojú èmi àti bàbá yẹn wá ṣe mẹ́rin níbi tí mo ti ń ṣe ìdánilẹ́kọ̀ọ́ náà wọnú mọ́ṣáláṣí. Ah! Ó gbé orí lọlẹ̀ ni. Wọ́n á rò ń jọ yẹn pé Allahu Akbar, ó ní Yorùbá wọn ò ní gbọ́rù ìdánilẹ́kọ̀ọ́ tiwa torí pé ó ti ṣe kí ni, ó ti le jù. Bẹ́ẹ̀ ni ojú tí gbogbo àwọn bídíà fi ń wo súnà wípé wáàzí wọn ti le ju ẹnìkan ò ní gbà á. Irú èyí táwọn àfáà tẹ́lẹ̀ tí wọ́n ṣe táwọn ń bẹ lórí ẹ̀ làwọn èèyàn ó sì máa gbọ́ láéláé. Ẹ dákun torí tọ́lọ́run, tá a máa ń tàn yẹn jẹ tí ó bá gbọ́n lọ́dún kìíní, ó yẹ kó gbọ́n lọ́dún kejì. Tí ó bá gbọ́n lọ́dún kejì, ó yẹ kó gbọ́n lẹ́yìn ọdún kẹwàá. Tí ó bá gbọ́n lẹ́yìn ọdún kẹwàá, ó yẹ kó gbọ́n lẹ́yìn 100 ọdún. Àà ṣẹbẹ́yìn náà sọ pé a fool at 40 is a fool forever. Àà ó yẹ káwọn èèyàn náà gbọ́n. Ẹ̀sìn Ọlọ́run làwa ń ṣàlàyé. Ẹ̀sìn Ọlọ́run táwa sì tún ṣàlàyé. Àwa àgbowó rẹ̀ lọ́wọ́ rẹ̀ dípò pé ọ wá rí pé òní wá mọ́, má wàá mọ́, ó ṣe rẹ̀. Nínú manhaj ahli sunna ni pé àwa o la naghtarru bil kathra wala nazhadu minal qillah. Pípọ̀ èèyàn kì í tàn wá jẹ, wàláhì. Èèyàn kéré àní rí wọn sá. Torí pé la an yahdiya Allahu bika rajulan wahidan khayrun laka min humurin na'am. Tọ́lọ̀ ń bá tara rẹ̀ fèèyàn ẹyọ kan mọ̀nà, ó lóore fún ọdún kó bùn ọ láwọn ràkúnmí pupapupa tó wọ́n jùlọ. Torí ẹ̀ àwọn ahlu sunna ẹ túnbọ̀ fi sùúrù kún ọ̀rọ̀ yín. Ahlu sunna ẹ túnbọ̀ fi ìfarabalẹ̀ àti ìwádìí ìjìnlẹ̀ kẹ́ ẹ máa fi kún ọ̀rọ̀ yín. Ẹ rí i pé ìmọ̀lẹ̀ ń kọ́ àwọn èèyàn, ẹ sì gbìyànjú láti rí i pé ẹ láàánú àwọn èèyàn yín. Ntẹ́yìn fi sí orí yín àti ọkàn yín ni pé bóò làwọn èèyàn yóò ṣe mànà. Wàláhì Ọlọ́run ọbọ̀ tara yín yóò ṣàánú àwọn èèyàn. Àwọn èèyàn dẹni tó mànà. Ẹ ṣọ́ra fún èébú, ẹ má máa bú èébú. Èébú tẹ́ rí yẹn kìí sùn ní ìlànà àwọn mùsùlùmí. Mùsùlùmí èébú yàn. Mùsùlùmí kìí bu ẹnu àtẹ́lù dílé onídìílé. Nísìnyí ẹnìkan lè ṣẹ̀ wá, a gbọ́dọ̀ máa bu dórí bàbá rẹ̀ nítorí pé kí lẹ̀ṣẹ̀ tí bàbá rẹ̀ ṣe fún wa. A gbọ́dọ̀ bu dórí ìran rẹ̀. Ẹ dákun, kí ni ìran rẹ̀ ṣe fún wa? A gbọ́dọ̀ bu dórí ìlú rẹ̀. Kí ni ìlú rẹ̀ ṣe fún wa? Ọlọ́run ọbọ̀ fábòsì. Wala yajrimannakum shana'anu qawmin ala alla ta'dilu i'dilu huwa aqrabu littaqwa. Kódà ẹni tó ń ṣìnà yẹn, ó yẹ ká tún láàánú rẹ̀ pé kó náà mọ̀nà ni, nítorí kò pé wà kọjá pé nìkan ṣìnà, ó wá kú sórí ṣìnà. Á máa kọ́, á máa ṣàlàyé nítorí pé kò yé, á máa ṣàlàyé rẹ̀ fún aláàánú lọ́lọ́run. Àwa náà kúkú mọ̀nà lánàá kọ́lọ́run tó fi wá mọ̀nà lónìí. Kadhalika kuntum min qabl famanna Allahu alaykum. Lẹ́yìn náà ṣe rínu tẹ́lẹ̀ kọ́lọ́run bó tó pé ìdẹ̀ra rẹ̀ lẹ́yìn lórí. Ẹ jẹ́ ká jẹ́ ẹni tó ṣe pé á lànà àwọn èèyàn. Bẹ́ẹ̀ ni àwọn sàhábà sọ. Wọ́n sọ pé ahlu sunna arhamu nasi bin nas.
Àwọn lẹni tó láàánú àwọn èèyàn jù láàrin àwọn èèyàn. Kò sẹ́ni tó láàánú àwọn èèyàn tó Ahlus Sunnah. Torí ẹ̀ ló ṣe jẹ́ pé àwọn máa ń kọ́yàn lẹ́sìn. Báwo lẹ́sìn sìn lọ? Nítorí kí gbogbo ó lè bá àjọ wọ àlìjẹ́nà. Torí tí ó bá jẹ́ bẹ́ẹ̀, kálukú jókòó sílé rẹ̀ ní ta ni ó mú ta ni. Torí di eléyìí, ẹ jẹ́ ká gbìyànjú láti jẹ́ pé ẹ̀sìn tá à ń ṣàlàyé òun làwa kọjú mọ́ ò kìí ṣe èbú o. Àpèjúwe kápèjúwe, ẹ má fi mùsùlùmí ṣàpèjúwe kápèjúwe. Anabi sọ nínú hadith, ó ní laysa lana mathalu saw. Àpèjúwe kápèjúwe ṣètiwa. Hadith yìí, ǹgbà tí ìfọ̀rọ̀wérọ̀ ìfikùnlukùn ṣẹlẹ̀ láàrin ìmáàmù Ahmad àti ìmáàmù Shafi'i tó jẹ́ àfáà rẹ̀ lórí ọ̀rọ̀ pé ṣé tá a bá bùnyàn lẹ́bùn tá a lè tún padà lọ gbà padà bí? Ní ọ̀rọ̀ yìí jáde. Ìmáàmù wa Shafi'i gbàtánàbí ní ẹni tó bá bùnyàn lẹ́bùn tó padà tó tún lọ gbà padà, àpèjúwe rẹ̀ làpèjúwe ajá tó pọ̀ kalẹ̀ tó tún wá lọ padà kó ìpọ̀ rẹ̀ jẹ. Ìmáàmù wa Ahmad rahimahullah, àwọn aládìsí gan ńlọ́tọ́ka sí fáwọn pé kò tọ́ ká bùnyàn ní nǹkan ká gbà padà, torí ẹni tó bùnyàn ní nǹkan tó gbà padà, ànábì ti fi wé ajá. Ìmáàmù Ṣáfì wa sọ pé kí ló burú nínú kájọ jẹun kọ́pọ̀ kó tún jẹ́ padà, àwọn tí náà dájá nù. Ìmáàmù Ahmad wa ní síbẹ̀ mọ̀ pàdésì kan sí wà tánàbí sallallahu alaihi wasallam sọ pé laysa lana mathalu saw, àpèjúwe burúkú èsì tàwa mùsùlùmí. Torí ẹ má máa fira yín wé nǹkan tí ọ̀dà, ẹ má fira yín wé nǹkan burúkú, ẹ jẹ́ ọmọ ọmọ lọ́nà kan. Nísìn ẹ mọ̀ pé nǹkan tí wọ́n máa fi dá yẹn náà mọ̀ pé ọmọ búlò náà, òun náà ní pé nìkan kan lọ dúró lẹ́nu géètì ń bẹ̀ ọ́n. Ẹ bá ti fẹ́ jáde ní wọ́n bá pọ̀ ń pè yín níjà pé wọ́n bàbá yìí kò ní dáa fún ọ, jalajala gan lọ́ọ̀bà kú, tó bá sọ̀rọ̀ àmọ́ apágò fún ẹ lónìí. Sẹ́ni bí ṣe ń ṣe o lẹ́yìn náà ẹ̀sìn lọ́ọ́ gba gbogbo ẹ̀ lọ́wọ́ tiwa náà wò bá ń gba gbádà yìí. Mo rò pé lẹ́yìn náà asọ́mọ̀tà ń ṣéwù náà. Torí ẹ ẹjọ́ ọmọ lọ́nà kan, pàápàá jùlọ alátúnṣe lẹ́yìn, olùfẹ́kọ́ yé ni lẹ́yìn, ntí ò yé ẹlòmíì lẹ́yìn fẹ́ fi yé. Ṣé wàá rí ẹni tẹ́yìn fẹ́ fọ̀rọ̀ yé òun, kìí ṣe dandan ni kó yé òun o, kìí ṣe dandan nítorí pé òun ti dé lẹ́vù kan nínú ìṣìnà tó wà yẹn tí ò ní rọrùn láti padà. Torí tí ó bá padà kan yóò sọ pé ṣé torí irú rẹ tó ń wò pé ó kéré sóun lòun á fi padà, kò ní padà. Àmọ́ tẹ́yìn bá ti jẹ́ pé ẹ áńdù ọ̀rọ̀ yẹn lọ́nà tó dáa, ẹ focus lórí àṣìṣe, àṣìṣe ńlẹ̀ ń tún ṣe. Sẹ́rí nínú àwọn tó fẹ́ràn rẹ̀ gan ọ̀pọ̀lọpọ̀ ó fi lẹ̀. Ọ̀rọ̀ tí wọ́n ń ṣàlàyé òdodo ni o, àṣìṣe ń bẹ́nu nǹkan tí bàbá yìí sọ o, àṣìṣe ń bẹ́nu nǹkan tárákùnrin mú jáde o. Ẹ wọ́n fẹ́ sí yànnàná rẹ̀ tẹ́ yànnàná rẹ̀, Allahu Akbar. Ẹ rí i pé àwọn èèyàn gba òdodo. So ẹ sì mọ̀ pé wọ́n ní ọ̀pọ̀lọpọ̀ èèyàn tí ń bẹ lẹ́yìn ọba ni wọ́n ṣe ń pè ní kíni àléèbá. Tí àwọn èèyàn bá ti filẹ̀, òun náà padà dance to their tune. Àmọ́ tẹ́ bá ti wá sọ di pé ọmọ ìta làwa náà, àwọn náà ń bẹ́ ń bẹ́ kánpé, àjọ búra wa tẹ́rùn. Ẹ̀wọ̀n káwọn fújì ló máa ń ṣe lé yẹn, àwọn fújì ló máa ń ṣe lé yẹn. Wọ́n ní àsìkò tá à ń búra wa làwa ríre gba dúpẹ́, ẹjẹ́ àjọ máa búra wa, àbí bẹ́ẹ̀ kọ́ ni àwọn fújì nìyẹn. Wọ́n á sọ pé ńgbà tẹ̀ ń jọ ń búra yín lọ́jà yín tà, kódà iye viewers, iye followers tó ti ń tẹ̀lé ọ nísìnyí, ńgbà tó ń sọ̀rọ̀ gidi wọn tẹ̀lé ọ. Ó túmọ̀ sí pé àwọn èèyàn náà ọba yìí jẹ́ ni wọn o. Ńgbà tẹ́ni tí ń pèpè lọ sí díẹ̀ sì tí ń sọ̀rọ̀ dáadáa, ẹ wò ẹ gbọ́ o, wọ́n ní kò sí action sá. Nígbà tí èbú bẹ̀rẹ̀, action bẹ̀rẹ̀ àbí ó bẹ̀rẹ̀ ó bẹ̀rẹ̀. Ẹ dákun, ẹ má bà súnà jẹ́ o, ẹ má bà súnà jẹ́. Tẹ́ni tí ò mọ̀ tó bá ń ṣe nǹkan kì í yà yẹn lẹ́nu, mọ́tẹ́ni tó mọ̀ tó bá ń ṣe nǹkan kì í máa yà yẹn lẹ́nu. Eléyìí jẹ́ bó ti ṣe jẹ́.